Ẹgbẹ́ òṣìṣẹ́ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn ọlọ́jọ́ méjì lọ́sùn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn wọn láàárọ̀ òní túsídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kejì ọdún yìí. Láti Freedom Park nílùú Òṣogbo ni wọ́n ti bẹ̀rẹ̀ ní nǹkan bíi aago 9 àárọ̀, wọ́n sì tò lọ́wọ̀ọ̀wọ́ pẹ̀lú onírúurú orin láti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí pé ebi wà láàrin ìlú. Lára àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó kópa nínú ìfẹ̀hónúhàn náà ni ẹgbẹ́ àwọn olùkọ́, ẹgbẹ́ àwọn oníròyìn, ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀, ẹgbẹ́ àwọn olùkọ́ pólì, ẹgbẹ́ àwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí gbogbo wọn ń tẹnumọ́ náà ni pé ìnira ńlá ni bí owó epo bẹntiróòlù ṣe gbẹnu sókè jẹ́ fún gbogbo aráàlú, nítorí ó ti ní ipa búburú lórí owó àti okòòwò àti àwọn nǹkan míì. Wọ́n ní kì í ṣe àwọn ìlérí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lásìkò ìpolongo ìbò rẹ̀ ló ń jẹyọ báyìí, nítorí náà tí agbára rẹ̀ kò bá ká ìṣèjọba mọ́, kó yẹ̀bá fún ẹni tí ó bá kúnjú òṣùwọ̀n láti ṣe é. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba nípìnlẹ̀ Ọ̀ṣun, Kọ́múrèdì Christopher Arápáṣòpó ṣàlàyé pé ìjọba àpapọ̀ kò ṣe nǹkan kan lórí àdéhùn tó wà láàrin òun àtàwọn òṣìṣẹ́. Ó ní ìyà ń jẹ àwọn aráàlú látàrí àwọn ètò oríṣiríṣi tíjọba àpapọ̀ ń gbé jáde, ó sì ti kọjá nǹkan tí ẹgbẹ́ òṣìṣẹ́ lè fọwọ́ lẹ́rán lé lórí. Arápáṣòpó sọ síwájú pé lẹ́yìn ìfẹ̀hónúhàn lọ́jọ́ méjì yìí, tíjọba àpapọ̀ kò bá gbé ìgbésẹ̀ tí yóò rọ àwọn aráàlú lọ́rùn, àwọn alákòóso ẹgbẹ́ òṣìṣẹ́ yóò pàdé síwájú láti sọ ìgbésẹ̀ tó nípọn táwọn yóò tún gbé.
Orúkọ mi ni mo jẹ́ alága NLC nípínlẹ̀ Ọ̀ṣun.
Kí ni èrèdí jíjáde yín lẹ́nìí?
Ó dá lórí ìgbésẹ̀ àtọ̀fọwọ́pọ̀ pẹ̀lú federal government lórí bí ayé ṣe máa sílẹ̀ tó ti máa gbogbo wa. Àti pé federal government ìjọba àpapọ̀ wọ́n kùnà láti mú gbogbo àdéhùn tí wọ́n ti bọ́ fún wa láti gbogbo àdéhùn lórí ojú aráàlú àwọn èrò ìṣẹ́jọ́sí wa ní ìgbà.
Ọjọ́ mélòó lẹ fẹ́ fi ṣèwọ́de? Lẹ́yìn ọjọ́ 2 tí ìjọba wá ṣe lọ́wọ́ ló máa ṣẹlẹ̀.
Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.